Àbírí àwọn òde ìbọn ọ̀gá àwọn èmi lálẹ́ odò làárẹ̀ tiẹ̀ kì ní sọ́kọ̀ agbọ́wèsè.
Orúkọ mi ni Sunday Ewéńjẹ, èmi ni igbákejì Olódùmarè. Àjẹ́ tó bá ń porí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n. Oṣó tó bá porí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n.
Mọ́mí, ẹ mọ̀ pé mi ní sàn nǹkan tí mi ẹ́ńjìn mọ́tò yìí ti knock.
Tó túmọ̀ sí pé ọkọ mi ti yàwó.
Mo fẹ́ bá ìyàwó ẹ ní àjọṣepọ̀ fún ọjọ́ 7.
Kò ní dáa fáwọn tó bí.
Ìgbà tẹ́ ń wọ ìlú ìbọ̀, kí láwọn nǹkan tó ṣẹlẹ̀?
Ètí báwo ni?
Èmi máa mọ̀ pé olórí burúkú ni mi ti ní fi mọ́tò gbà wèrè dànù. Gbà wèrè dànù. Mi ní gbà.
Àbúrò mi ní òun nífẹ̀ẹ́, ó dẹ̀ gbọ́dọ̀ ṣe tiẹ̀ ni.
Ṣé ẹ máa ya wèrè? Ṣé ọ máa bá mi ṣe yín?
Wọ́n ti ya wèrè.
Òun bóun bá làgbé tọ̀, òun bóun lájọṣepọ̀, kódà bóun oṣù tóun kàn jókòó lọ́sẹ̀ gbẹ̀gbẹ̀ àbí láàárọ̀ kùtùkùtù, òun ó rí ọba ọmọ bóun lájọṣepọ̀.
Èwo ni ló bá ti rí?
Òun kọ́, òun ni o, òun ni o, èmi wá gbìyànjú àti bá wọn.
Babolóyè máa rò mí.
Kí ni kó máa ṣe àìgọ́ ẹni èrè ẹni tó mọ̀ sọ̀rọ̀ balẹ̀ rò ní ewé ń jẹ kó jáde balẹ̀ sọ̀rọ̀ kálá gbé wa.
Oyún mi.
Kí ló yún ẹ?
Oyún mi.
What's that?
Ẹ wo, ó kọ́kọ́ rìn mí lẹ́nu.
Okay.
Ṣé nígbà tó yá? Nígbà tó yá ó bẹ̀rẹ̀ sí yún mi ní ó. Bó ṣe ń yún mi ló ń dùn mọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ní ìsìn tí wàá ń dùn.
Wọ́n bá wá wọn Sunday, ó sọ̀rọ̀ ẹ̀dà mọ́ wa lọ́wọ́ náà ni. Ẹbí ọmọ eke bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ ní ọgbọ̀ngbọ̀n sísìn.
Agbára tó ń gùn ẹ́ yẹn kò máa fi tẹ́ni èní dẹ̀ lọ́jọ́ ẹ̀ tẹ́ ẹ dé.
Sunday, wákàtí inú yọ.
Yàgbà ẹ máa kọ nínú yọ. Ẹ̀kẹ́ ó máa kọ nínú yọ. Ọ̀pọ̀pọ̀ pààlà.
Kí ló fa dance? Kí ló fa peoples nígbà tó ń sọ̀rọ̀ lọ́wọ́?
Balẹ̀ oúnjẹ dé. Èmi kọ́ ni oúnjẹ.
Ẹ dúró lórí kí àdúgbò yìí yẹn dúró, ẹ bá ẹ wá wèrè rè.
Ọmọ eré ṣe jù. Ọmọ ìṣeré gan. Eré fídíò.
Rádaràda.